Tí a dá kò yẹ lẹ́yìn pé Ọlọ́run fi wá mọ̀nà.
Alhamdulillah.
Tí àwọn àfáà ní kútùbà tó bá ń ṣe kútùbà lọ́wọ́ ní AlhamduliLlahi allazi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ó sì rọra mọ́ ní jùmlà kan, ìtumọ̀ rẹ̀ ju sámà àti ẹ̀ lọ. Ẹ̀ńtọ́lọ́mù bá fi mọ̀nà kó lè mọ̀nà o. Bí iná yìí tàn yìí náà ni iná tàn lẹ́ni tí wọn fẹ́ fi mọ̀nà, yóò sì tún máa pè lókùnkùn. Kò lè rọrùn láti mọ̀nà fún yàn tọ́lọ́run bá fi yàn mọ̀nà. Bá a ṣe ń dunnú yìí, ó wọ́ lọ́run pé ká mọ̀nà náà ni. Ẹ wá dúró tá a gbọ́ lẹ́nu málàm lálẹ́ yìí, mi ò tó gbọ́rú ẹ̀ rí. So èèyàn bẹ́ẹ̀ lè máa bá yín káàkiri tí èèyàn ò ní lọ bí tiẹ̀ mọ́. Wàláì Ọlọ́run ètò lè tan irú wa yìí, kí kò sí tó lè tàn wá, tó lè mú wa lù lọ. Lórí ara pé ojú tẹ̀ ń ṣe yìí, ìyàwó ò lè sí. Àfi kí èèyàn dúró, kí èèyàn á lẹ́yìn. Ọlọ́run kó jẹ́ kẹ́mi máa láǹdó kù.
Àmín ya Allah.
Àti gbogbo ìjọ wákàtí látòkè délẹ̀.
Àmín.
Ẹkú iṣẹ́. Ẹkú iṣẹ́. Ọdún ìkíní yẹn tó máa ń ṣe, tó máa ń fi ń tà yẹn, bí àtàn fún yẹn lówó yẹn, mo tún rí bí lálẹ́ yẹn. Owó yẹn lè tán nínú pàgọ́rò. Wọ́n sì tún ní ó tún kú dáhùn àdúgbò sí. Èmi ọ̀rá àfa àkóso rí ọ̀rí, àwọn báwo náà máa ń ṣe. Àfa kan tí mo rí ní ìsìn náà ní onígi mẹ́ta fún náà tó jáde. Tó ní sáyidì Òṣùpá ó. Ọlọ́run kọ̀ láì lè pa ọ́.
Àmín.
Ìkan náà lọ pé Pasuma náà kù ní oní Pasuma náà lòun náà. Wọ́n ní ayé tí ẹlẹ́ni tí ó rà mọ́tò lẹ́yìn ẹni tí ó kù. Onígi mẹ́ta ó ti sákàkiri nísìn, ní sákàkiri. Ọlọ́pàá mẹ́ta tí wọ́n gbé. Òkú ni òkú àlọ́pàá mi.
Ọ̀pá.
Igi lẹ́yìn igi, igi tó fi nà náà nù. Tó bá rí igi á sáré o.
Á sáré.
Tó bá rí igi á sáré. Ọ̀nà fi igi wọn ò gbà pẹ̀lẹ́ tó bá rí igi á sáré.
Á sáré tó bá rí igi á sáré.
Ó ti sá kiri.
Tó bá rí igi á sáré, mùnáfíkí kò gbàgbẹ́rẹ́ tó bá rí igi á sáré.
Ó bá bẹ̀bẹ̀. Kí sáré Òṣùpá kó dákun kó yànda ẹ̀ kó jọ máa lọ. Ní tí ó jẹ́ ní wá. Ó sì tún sọ lórí ìrọ̀rùn náà pé nítorí wí lòun sọ o, nítorí wí lòun sọ o. Ẹni ẹ dákun, sẹ́yìn lẹ́ni káwọn ẹ̀ máa nà ń káàkiri. Ẹ dákun, ẹ dákun o, ẹ má jẹ́ wọn dára sí lọ́rùn o, ẹ má jẹ́ wọn padà sí lọ́rùn o. Gbogbo ète burúkú yìí, ó dà tún dúró lórí, kò fẹ́ tí ìyọ̀rọ̀ yẹn pé irọ́ lòun pa. Bẹ́ẹ̀ ilẹ̀ ti mọ́ kọjá tí ẹ̀ máa tẹ̀ láyé yìí. Àwa la dúpẹ́ pé a dúpẹ́ fún Olúwa, a dúpẹ́ fún Olúwa, ọba tó fi wá mọ̀nà, dákun má jẹ́ ká tún jùnú mọ́, a dúpẹ́ fún Olúwa.
Olúwa, a dúpẹ́ f'Olúwa, a dúpẹ́ f'Olúwa,
ọba tó fi wá dákun má jẹ́ ká tún jùnú mọ́, a dúpẹ́ f'Olúwa.
mọ̀nà,
Ọlá ìkó ṣe pé ní gbìyànjú àbá ní ẹ bá tó bá ti tó yìí, ẹni tó jù wá bá ṣe ní ìwà tó sọnù tá a kà ní tíra. Ẹni gbogbo nǹkan ló mọ̀, ó mọ gbogbo kéwù, ó ha omi àlùkò sórí, gbogbo àdìsá níbi ló ha sórí, obìnrin ló sọnù. Ó kọ́ àwọn àfáà lẹ́yìn, wọ́n dẹ̀ wọ̀lú kan lọ. Ìlú yẹn, ọba Kírísítẹ́nì kan ní darí ìlú náà. Ó wá lọ́mọ ọba obìnrin kan níbi ọjà tó lóun fẹ́ fẹ́. Àwọn ẹni tó tó lè fún yàn ní ọmọ nílùú yìí, yóò da ẹran, yóò da ẹran. Ọwọ́ ní ìyẹn ò lè gbogbo ọmọ tó pa lẹ́yìn ọmọ tó rí 6,000. Wọ́n á kó àfáà nìkan, wọ́n á da ẹlẹ́dẹ̀ káàkiri.
Ẹlẹ́dẹ̀ káàkiri, dára fún káàkiri, dára àgbọ̀n káàkiri. Àwọn ọmọ tó wá ní ẹjẹ́ àti ẹ̀mí wà fún àwọn láti jọ yìí láti oṣù 4. Àwọn àlọ́ ìlú padà dá tó fi débẹ̀. Wọ́n ní wọn ò wọ́n ní kò sí ní kó dẹrẹ lọ. Wọ́n á wá lọ tó ti dẹrẹ lọ. Ìgbà tó wọ́n á bá wọn gbó tí gbogbo àwọn ẹran ó gbé ẹlẹ́dẹ̀ kan, ó gbé kọ́rùn, ó gbé kan sọ́wọ́, ó sáà fà wọn káàkiri nítorí obìnrin. Àfáàní bá wọ́n á bí pé ìjọ rántí mọ́ àfíìsítà náà ní Kùránì, gbogbo tó wà hánà Kùránì gbogbo jẹ́ gbogbo ẹ̀lú hánà tó rántí àyà kan. Ó ní mẹ́ta kápẹ́ ilá àyàtà. Olóhùn rántí Kùránì ní àfi àyà kan ló rántí. Wọ́n ní kí ní àyà yẹn? Ó ní wà má yìí ní mọ́ àwọn fàmọ́ làwọn mi mú kiri. Ẹni tọ́lọ́ bá yẹ ìyẹ́ rẹ̀ kò sẹ́ni tó lè pàdé wọn láyé. Agéyìí o, agéyìí o, Ọlọ́run lápò yà tó sọ̀rọ̀ náà.
Àmín ya Allah.
Kò sí tọ́lọ̀ wọn lè ṣe. Ẹni tẹ́ ẹ rí tó ga tányányá, ó ti ga pin nínú ìmọ̀nà. Wàlá Ọlọ́run lè wọ́, ó lè wọ́ wálé báyìí. Òun ló fi máa gbálẹ̀ sọ́sọ̀. Ọlọ́run náà fi wá sí experiment yìí.
Àmín ya Allah.
Ẹ ṣe àdúgbò Ọlọ́run.
Àmín.
Ọlọ́run náà fi wá sí experiment yìí o.
Àmín.
Inú mi dùn pé mo jẹ́ ẹni tí ọkàn rẹ̀ tẹ̀lé akádìmí. Inú mi dùn gan. Mi ò regret bí mo fẹ́ràn ìjọ yìí. Káfẹ́ báyìí nìkan kan ní bí yìí. Ibi àjókòó láti àkàlà ń gbọ́rọ̀. Àwọn tó wà sí ni mo ní nítorí ẹ̀ kú lọ nígbà tó wà sí. Mo wá láti lọ nígbà pẹ̀lú gbogbo aláàtí ń sábà ọ̀rọ̀ tí mo lọ wá sí mẹ́ta mẹ́rin. Àsìkò kí wọ́n gbé ìtàn tó ń yá. Ìjà wọn lọ, ọmọdé wọn àti ìyàwó àtẹnubọ̀ ló yá ìjà wọn lọ. Àlẹ́ tó kúrò àkókò àkókò wa. Wọ́n á gbọ́ wá sí ni o. Ìwà gbowó o. Ìwà rọ́pò fa o. Bàbá ní ọbẹ̀ lọ rí ọmọ ọ̀fà wọn. Kódà kẹ́kẹ́ máa lọ kúkú èyí. Ọlọ́run kó mú wa láti ká máa jẹ wọn tẹ́lẹ̀ lọ. Báyọ̀ l'Àbújá àwọn kàkúlé máa kàkú náà ni. Á lè wá àwọn ọlọ́pàá tí wọ́n lè yìnbọn sí káwọn ọmọdé báwọn bá ní ìtẹ́lẹ̀ wọn lè fẹ́ wọn. Àlàbísí ó tẹ̀lé wa. Àlàbísí ní àwọn ọlọ́pàá tí wọ́n ṣe dáadáa. Ọ̀ya bọ́ síwájú mẹ́wọ̀n. Wọ́n bá kọ́ tàbí ọ̀tọ̀ tó gbà ó. Wọ́n mọ̀ pé a ṣeré bá a ṣe ń lọ yìí tìkára tìkára ní àkúfọ́ọ̀gù. Ọlọ́run kó jọ kó dákun. Ìjọ akádé yìí ọlọ́mọdé wíìkì.
Àmín ya Allah.
Nínú ọjọ́ wa ní mo yín wíìkì. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ gbogbo ayé. Ẹ̀rọ Ọlọ́run kan bẹ nílùú yìí. Ẹ̀rọ Ọlọ́run kan bẹ nílùú yìí. Gbogbo ayé ń dá aṣọ àbùkù fún Ọlọ́run ní ìyíwọ̀ fún ọ. Gbogbo àwọn èèyàn dá aṣọ àbùkù kalẹ̀. Wọ́n tún lọ, ó tún yọ gẹ́tọ̀. Ọlọ́run ní ìyíwọ̀ fún ọ bẹ́ẹ̀ torí òfin alábùkù. Ọlọ́run náà Dr. Awa Ibrahim.
الله حياته.
Gbogbo ilé tó fẹ́ wó ó nìyàrá ẹ̀. Ìjọ tó fẹ́ dàrú ó tuntun. Ibi tó bá ti máa fi gidi ara káàkiri mọ́sálásí ó sẹ́tù ẹ̀. Ọlọ́mọ bá yé ìgbésí ayé Dr. Awa Ibrahim jẹ́.
Àmín ya Allah.
Wọ́n á bẹ́ ju ohun kan, gbogbo ẹgbẹ́ ó dàbí àwọn ṣéèkì ti lọ. Ṣùgbọ́n etí bá sọ iná yóò kàn wọ́n la. Akadìbò ní ìdí mọ́tò pósítà. Akadìbò ní ìdí mọ́tò pósítà ìwé ìtàkùn mi tí mo ní o. 2025 ní tèmi sí mẹ́lẹ̀ o. Akadìbò ní ìdí irú ẹ̀. Ẹgbẹ́ lè ṣe wọn lẹ́yìn Dr. Wa Ibrahim ìlú rẹ̀ náà la wà yìí. Bẹ́ẹ̀ ni rádùn ní àbí bọ́ọ̀sì ìyàwó òun gbọ́ mọ́tò fàájì mọ́tò ṣẹ́ Dr. Wa Ibrahim gbogbo ẹni tó bá mọ̀ wọn ẹ bá mi sọ fún wọn pé mo tọrọ lọ́wọ́ wọn ni. Àwọn àgbẹ̀ abẹ́ẹ̀bẹ̀ atọ́ ní.
Atọ́rọ ní.
Abẹ́ẹ̀bẹ̀ atọ́ ní.
Atọ́rọ ní.
Mọ́tò kóńtà tó ṣeé ṣe dá wa.
Àbẹ̀bẹ̀ atọ́rọ ní.
Sọ́bẹ̀
Àbẹ̀bẹ̀ atọ́rọ ní.
Àwọn Ibrahim abẹ́ẹ̀bẹ̀.
Atọ́rọ ní.
Mọ́tò kóńtà tó ṣeé ṣe dá wa.
Àbẹ̀bẹ̀ atọ́rọ ní.
Ìjọ àkádìbò látòkè délẹ̀.
Àbẹ̀bẹ̀ atọ́rọ
Ìmọ̀
Ìmọ̀ abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Sábẹ́ àwọn bẹ̀bẹ̀ àtọ̀.
Àtọ̀rọ̀ ní.
Àwọn
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Àwọn bẹ̀bẹ̀ àtọ̀rọ̀.
Àwa bẹ̀bẹ̀ àtọ̀rọ̀ ní.
Mọ́tò kó síta tó ṣeé ṣe dá wà.
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Tó lè dé Mẹ̀dúgùrí pẹ̀lú Àbújá.
Àbújá abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Tó lè dé Àbújá ìlú Èkó.
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Mọ́tò kó síta tó ṣeé ṣe dá wà.
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Kò síbi tí ò lè dé nínú àgbáyé.
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Lẹ́yìn àlìkìyámà nìkan ni ò lè dé.
Abẹ́bẹ́ àtọ̀rọ̀ ní.
Èmi ẹkùn. Èmi ẹkùn. A ti ní ìnìyẹn o. Inshallah mo ní sọ yẹn. Ẹ̀rì bí kò sàwọn adúlá ìfẹ́ rẹ̀. Ẹ̀yọ́ sẹ́ ajábà nǹkan rí lọ́dọ̀ ọlọ́pàá àwọn Ibrahim tí ò ní ṣe. Àwọn Ibrahim tí náwó gbogbo ó náwó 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 báwọn olóríire. Kódà olórí gbogbo pín bẹ̀.
Ọlọ́run ti gbẹnu yín sọ.
Ó náwó lórí ilé lẹ́gbẹ́. Àwọn Ibrahim mú lórí ibú. Tó ti mọ̀ náà bá tiẹ̀ ni.
Ká tiẹ̀ ká síbẹ̀.
Kárúnà etí òní olówó tó wọn.
Allahu Akbar.
Àwọn aná tí wọ́n sì tó dáa. Dr. Àwọn Ibrahim ẹ̀lẹ́ bá wọn pàtí. Lẹ́yìn dáwà nìkan, kò sànú àwọn àfá, ìsìgbà àwọn àfá. Ní ti máa ń ṣe náà nìyẹn. Kò tún wá àwọn aláàárẹ̀, kò tún kò wá kò wà lẹ́gbẹ̀ẹ́ olórí ibú. Obìnrin rere ló tún fẹ́.
Allahu Akbar.
Olórí ire, olórí ire ọmọ dáadáa fún ìrọ̀ṣídà, lórí ire ọmọ ọmọ sùnmùrà, ọmọ ilé àná.
Allahu Akbar.
Àwọn ọmọ tí bàbá wọn tó kó lẹ́yìn ìyá kí ó.
Allahu Akbar.
Wọ́n rá kó ká tó nẹ̀ wọ́n. Wọ́n mọ bí àti máa ń jẹ àwọn èèyàn. Wọ́n á ń ṣàánú àwọn èèyàn.
Allahu Akbar.
Afáwọn àgbàlagbà tó sì wá sọ wípé tí ọkọ̀ yẹn bá dé, àwọn fún ìjọ yìí ní 500,000 sí owó epo.
Allahu Akbar.
Ọkọ̀ yẹn máa dé, ó ti dé.
Ó ti dé.
Inú bàbá ti sọ, mọ́mọ́ bá mẹ́nu lu yìí, mọ́mọ́ bá àṣẹ ayé nù.
Allah hayatahu.
Transformer connection.
Ní burú fún yín bẹ́ẹ̀ ní ṣé wùyẹn kò ní burú fún yín. Ẹ bá wí lẹ́ẹ̀kan sí.
Sheikh.
Ọlọ́mọ pàmò mọ́ fà fún wa o.
Àmín.
Ẹ mọ́mọ́ fà. Èé ṣe òbẹ́rí òsì bẹ́rí ẹlẹ́wọ̀n fún àwọn òbẹ́rí.
Allah hayatahu.
Ọba gbogbo àwọn àfáà mi ọ̀rọ̀. Káàfáà náà jáde nílẹ̀ Yorùbá yìí ní ìsọ̀lẹ̀ Haúsá. Tí wọ́n àtọ̀wọ́n bọ̀ jọ tàtàlàgbà nínú ọ̀rọ̀. Gbogbo àfáà tó kàdé wọn fà ó lọ kí wọ́n ọ̀rọ̀. Yìí ló fẹ́ lọ kí ló gà ó. Mi ló fẹ́ lọ kí ló gà àrọ̀bíyà. Àmọ́ òun lọ kí ọ̀rọ̀ ni. Òun lọ kí Yorùbá. Wàá kí wọ̀ nínú bí orí.
Allahu Akbar.
Òtún alágídí ló kù, alágídí nìkan. Ó sì mọ̀ náà tí bá mọ́ra wá fídíò lèmi náà padà mọ̀ tí mo fi gbà fún àgbà pé yẹn. Ọmọ bá àgbà àbò. Àgbákò gbàgbà. Níbi ọ̀rọ̀ ọmọ fà ló bá sọ ẹgbẹ́jọ sí sábàkà bí ọ̀rọ̀ wá ìta ni. Ẹni tí ń lọ nǹkan tí òun tó fẹ́ wú. Nǹkan tó wá dọ̀hún kẹ́kọ̀ọ́ mọ̀ nígbà tí wàá yìí sọ̀kalẹ̀ mọ́ wọn sọ̀rọ̀. Oníbúrú ẹ̀yàn wáyé o. Ẹ ṣe ẹ̀yàn bá máa nẹ́bí pẹ̀lú wáyé, ó lè fi màmá bàbá mọ́ bí wáyé ń sọ.
Wọ́n ti bẹ́ẹ̀ ní jáde.
Ẹbí jáde. Káà ẹkùn ẹkùn Ọlọ́run ẹgbẹ́ mi yẹn. Ibi tí wàá yí gbọ́dọ̀ yìí ni. Fine mama, fine boy, fine baba, fine man, dàbí ya tún.
Abadiyatun min shaykhina Tajil Adab.
Ọpẹ́ fún ọba tó
Tó fi Sheikhuna
Ọlọ́jọ́ mi yóò kó bá wọn fà wá.
أبدية من شيخنا تاج الأدب.
Ọlọ́jà àjọ wà láyé kẹ́ ẹ tún ṣe 60 years ẹ̀sìn tó lórí.
آمين يا الله.
Sì má bà yín ní kankan jẹ́.
آمين.
Má bà nǹkan má bàjẹ́.
آمين.
Wọ́n ayé wọn bá dáa gan. Àfáà tó dàbí wọn nílẹ̀ káàròyìn tó jẹ́ màmú lẹ́yìn mọ́mú mọ́kà. Mọ́mú mọ́kà nìkan. Mo ní tí ayé rẹ̀ tó lè sọ pé tó lè sọ pé òun fẹ́ fọ́ọ̀mù owó tí wọ́n fà. Tó bá débẹ̀ wọ́n sìn ó rò pé owó ọwọ́ mẹ́ta sí. Ọlọ́run má bàa má bàjẹ́.
آمين يا الله.
Wọ́n fọlá wọn tún béèrè nǹkan lọ́wọ́ dókítà wa ní ẹjá kan jẹ́ kí dókítà rí fídíò yìí kí wọ́n kàn rí kọ́lọ́n jọ tó dákun. Wọ́n ti rí mọ́mọ́ fà sns ẹ fún akáyẹyẹ ẹ dẹ́kun ní gbogbo bẹ́ẹ̀ kú náà ní wọ́n láwọn ha gbogbo bẹ́ẹ̀ kú báyìí ọkọ̀ ìbáyìí lọ kí àwọn máa sọ̀tà irú ilé yìí ẹnì kan ní jọ́ta máa lámù àbúrò gbogbo bí agbárí kan náà lẹ́gbẹ̀ẹ́ òkèlè sí tálẹ̀ ètò lé o bó báyìí bàtà ẹgbẹ́ bẹ́ẹ̀ tó ní English ní wàá gbọ́ mọ́. Mo ní àlàkùsí ìyọ̀gbọ́n lè rí o. Ẹni lórí kí ni ọgbọ́n gbọ́ bá wọn. Wọn kàn sọ̀rọ̀ bí ní ọ̀gbọ́n dáadáa ní àmọ́lámọ́ bá mi fẹ́ fi Yorùbá sí ká fi understand. Wàhálà fi bá sí wọn ní ìdánwò nínú orí mi gbọ́ English. Ẹni bá gbọ́ English. Mo kóra mi lé. Mo gbọ́ English o, mo gbọ́ ìtẹ̀lẹ̀ gbọ́ yé o. Àmọ́ èyí tí mo lè sọ ìtara mi ní kété pé kí ẹ lè sọ ní kọ́nfẹ́rẹ́nsì ńlá. Mọ́lámù tó wá mọ èyí sọ ẹ dákun ìyàwó tí mọ́lámù fẹ́, ẹ dákun ẹ máa fún láyà bá ìjọ Ọlọ́run. Àdúgbò fún yín ìgbẹ̀yìn ìyàwó wa yẹn. Nígbà tá a wá sí ìlú láìpẹ́ ìyàwó yẹn lọ́rọ̀ kan. Mo rí pé inú ilé yẹn tutù. Á inú ilé yẹn gbọ́dọ̀ gbóná o. Ìyàwó tí mo bá fẹ́ àkókò tó rí pé ládàá lòun fẹ́ gbà lára yín. Kẹ́ ẹ ṣe tó bínú kó má bínú kó tẹ̀ gbàgbé ẹ̀ kọ́kà máa lọ yà nínú mọ́gbẹ̀. Torí tó bá dààmú nínú lẹ́sìn máa fa kúrò sọ̀rọ̀. Kí ẹ máa bóun lọ́wọ́ pọ́blẹ́mù tó ń bá délé lórí stage báyìí. Nǹkan ò ní wà. Gbogbo ẹ̀yin ìyàwó àwọn ìyàwó àwọn ilé iṣẹ́ ìyàwó àwọn ọmọ Ọlọ́run bí ẹ jìnnà àwọn ọmọ yín o.
آمين يا الله.
Ẹ ṣe àdúgbò fún yín gan. Aláì tí àbá bá rí dààmú pẹ̀lú rí wà ṣiṣẹ́. Ọlọ́run ò fìyà jẹ yín pẹ̀lú owó tẹ̀lé jẹun. Àwọn tó wá fọkànbalẹ̀ fọkànbalẹ̀ ò sí fowó rà. Ọlọ́run máa ń fún yẹn. Ọ̀gá fọkànbalẹ̀ ara nǹkan méjì ló wà. Ẹlẹ́kẹ̀ẹ́ta rẹ̀ àlàáfíà. Tí ẹ bá lálàáfíà, ó tó tó àlàáfíà ní ilé tíyàwó ní dá ìlànà lórí irú yín báyìí. Àwọn ìyàwó yín àfi ká máa rí yín báwọn fẹ́ fi sin náà. Kó má rí yín ẹ̀ sábà sí sàbẹ̀ ẹ̀sẹ̀ kìíní kan. Tó bí bá fún yín mọ́dí ìjì, ó kò bẹ́ẹ̀ sì máa rí bí communicate pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe. Lóbìnrin bá dààmú yẹn ṣé o, àdánwò mi. Bọ́dí ìjì, obìnrin bá dààmú yín àti kí ọ̀rá tí wọ́n bá kéde kẹjẹ gbogbo olódó nílé wọn. Wọ́n lọ lórí ọ̀pọ̀lọpọ̀ olódó. Ẹ fi gbogbo olódó ni. Obìnrin kan, ibi tá 30 ọdún la nílẹ̀ láyé. 30 ọdún ló ṣúọ̀, ló ṣúọ̀ jù, ìkẹta ò ṣúọ̀. 30 ọdún àkọ́kọ́, ẹ̀kọ́ àtàwọn òbí wọ́n gbà lọ́wọ́ yẹn. 30 years àkọ́kọ́ ní ayé rẹ̀, wọ́n kọ́ ló ní ẹ̀kọ́ gbà díẹ̀ bẹ́ẹ̀, àwọn òbí gbà díẹ̀ bẹ́ẹ̀. 30 years ẹlẹ́ẹ̀kejì ní ìyọ́n tó fẹ́ fi gbádùn ayé ẹ̀. Tó fi jùlọ ara ẹ̀, obìnrin ọ̀gbọ́n tó lù mọ́ ìrànlọ́wọ́. Tó bá fi parí ọ̀rọ̀ ara ẹ̀ sí 60 years, ó kú bó ṣe lu 30 ẹlẹ́ẹ̀kẹta olùmọ̀rí lò. Retirement age ni. Obìnrin tó bá ń dààmú wa lọ́wọ́ yìí, ọ̀tá wa ni. Tó bá fẹ́ ní ká fún ọ, sówó ni èyí tó pọ̀ tó bá wọn pẹ̀lú ìdáàbò. Ìmìlẹ̀ dàpọ̀ jẹ́ ìdáàbò ẹ̀mí àtó lọ wá sí okùn tí màá kú lẹ̀. Mọ́lá Ọlọ́run ní fi dààmú yín.
آمين يا الله.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe é gan. Mo sì gbogbo wọn náà fún yín nísìnyí tó ajẹun níbi òní ìwà níjẹta àwa sí gbogbo àgbàdo ẹ̀ yàrá wọn sí dáadáa. Àwọn àtìlẹ́yìn ní gẹ́gẹ́ jọra wọn. Ẹ sì ṣe wọn adúgbò fún yín gan pẹ̀lú àfa sàádà tí gbogbo wa ta kúra wa ta wa Wá kájí mẹ́mbà tẹ̀lé yẹn dá wa. Ah, Allah, ẹ ṣe ẹ títí wá ní apá àwọn apá yìí ká yín ó bẹ́ẹ̀ pọ̀ tó ẹ pọ̀ gan. Àwọn dahabis, àwọn èèyàn ńláńláńlá, àwọn tó wà ní ìlú òyìnbó, àwọn tó wà káàkiri, academic member pọ̀ gan. Àwọn ọlọ́pọlọ, àwọn ọ̀mọ̀wé, àwọn lọ́yà, àwọn ọlọ́pàá, gbogbo ẹlẹ́ni ẹ̀dẹ̀ èèyàn dá wa ká máa lọ pé ẹ fi àbá sàádà lẹ̀ pé ó má ṣe bẹ́ẹ̀ mọ́. Àdúgbò ẹ̀kọ́ tá a bá sọ ọ́ mọ́rọ̀ báyìí, àdúpẹ́. Ẹ ṣe àbá sàádà tó wá jẹ́ ọmọ inú ilé, bàbá tó bí àbá sàádà mẹ́mbà academic náà ni wọn. Ọlọ́jọ́ kí ẹ̀mí ìyá tó bí àbá sàádà ogun bá ṣe rí àwọn ẹjọ́ kéèké yìí, ọlọ́jọ́ ká bàbá tó ní àwọn mọ́ta tó ń ra mọ́tò fún ìyàwó tó dáa tó kí a jẹ díẹ̀ nínú ìgbàgbọ́ tó lọ. Ọlọ́run bá wa dáyà yẹn dúró kan tó fi rí dùnú. Ọlọ́run kó wá jẹ́ kẹ́lẹ́ málàmọ́ kú fún wa. Málàmọ́ wọn ò ní túfọ̀ kú fún wa, wọn ò ní tútù wa náà fẹ́ yìí náà. Kò sẹ́ni tó jọ kú ní wa báyọ̀ ní fi ṣe yẹ̀yẹ́. Wọn ò ní túfọ̀ àní tí kú nísìn. Ọ̀bẹ lọ́run kó tó jẹ́ apẹ́ láyé sí i, káwọn ọmọ máa tóbi ní ìṣèlú kẹ́kẹ́ náà wá gbọ́ wá sí ìjókòó báyìí ní ẹ̀ mọ́ bàbá àdúgbò ní arábìnrin ẹ̀ ti dàgbà, gbogbo nǹkan tó funfun. Ọlọ́ba wa síbẹ̀ fún wa, ọba síbẹ̀ fún wa. Gbogbo jàmáà tá wá síbí, Ọlọ́run kó gbàdúrà wa. Gbogbo ẹni tó yẹ pé ó dáhùn mọ́jú ìbànújẹ́ mi lára rẹ̀ bọ̀ tó pàtì wá ṣètò Ọlọ́run, Ọlọ́run bá gbàdúrà wa. Àti wọ 2026, àbẹ̀wò Ọlọ́run dákun tó Ọlọ́run àbẹ̀wò ní ṣàánú wa. Gbogbo ìyàdáwọ́lé wa ní ètò lọ tó yẹn ju bá ẹjọ́ ní eléyìí. Kó jọ kó jọ tó bá kọ́ fún wa, a ti bèrè lọ́wọ́ rẹ̀ kété pé tó ní ni kò fẹ́ sí ni, kò sí tó ní kò fẹ́ sí ni, báwa sí Ọlọ́run. Ọlọ́run bá wá síbẹ̀ fún owó tuntun.
Orí tuntun.
Bá wa Àlàgúsí, iléeṣẹ́ Àlàgúsí Travel and Tour, ọlọ́mọdé ó di àná. Níbi orí tí mo ń ṣe àwọn ọmọ ní Àlàgúsí fún gbé màlúù ńlá kan wá fún mi. Màlúù yẹn ní agbára, màlúù tó mọ láìpẹ́ ó bí gan. Ìwó rẹ̀ ojú àìlọ àwọn fẹ́ pa èèyàn yẹn ṣáà nígbà wọn yóò ṣe lè fún ní à ó ní ṣe àwọn àlejò àwọn aládùúgbò. Mo ní yẹ́s, ìmọ̀lú ìdá màlúù tí gbogbo aládùúgbò mọ̀ pé yẹn ń ṣe ìnáwó tó bá fi lè jálẹ̀ kan gbọ́dọ̀ ẹ̀ẹ́dẹ́ yàrá tó tó jáde ọjọ́ fáyé lọ́pọ̀lọpọ̀ rẹ̀. Alágbègbè wa fún wa ní owó pẹ̀lú màlúù yẹn. Kò dáa ká mọ̀ sọ̀rọ̀. Gbogbo tí ẹ bá rí ní ìrírí ẹ̀kọ́ ni tí ò dúpẹ́ rẹ̀, ọ̀la Ọlọ́run ní fún ọjọ́ mi. Àlàbùsí yìí, Ọlọ́run kan ránṣẹ́ Ọlọ́run ẹ̀ ní afá yìí, Ọlọ́run ní afá Àlàbùsí. Ọlọ́run jẹ́ kó ka 40 years tó ti ń lówó lọ.
Àmín ya Allah.
60 years tó ti ń lówó lọ.
Àmín.
Olówó yẹn 100 years.
Àmín.
Ọlọ́run á tún fi fún ọ ní bonanza kó jẹ́ káwọn ọmọ tó máa tún jogún ẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Àmín.
Á bàbá yìí ní ọ̀rẹ́ títa. Mo ti di ọmọ ló pé kóun ti sàn báyìí lẹ́sẹ̀. Ó dùn bá rìn ní kára, bá ń bá sọ̀rọ̀ yóò máa rẹ́rìn-ín kò ní kára. Ọlọ́run gbogbo lọ́dọ̀ àwọn lọ bọ̀ òní lọ̀kan tó rà ọ́.
Àmín ya Allah.
A ò tí ì rí wọn. Gbogbo àwọn ti dé, wọ́n ní àwọn ọmọdé láti ní àwọn rí wọn ló wá dé báyìí. Ọlọ́run jẹ́ lọ àlọ́ra.
Àmín ya Allah.
Ẹ̀ ní lọ àlọ́ra.
Àmín.
Àwọn tó bá mú ayé náà ń lọ sọ́ọ̀mù padà. Tẹ́ bá ti kú yẹn lọ, ẹ̀ máa kó wọn dé padà.
Àmín ya Allah.
Wọn àti bá dẹ̀ kó dé, wọn ní kú sọ̀rọ̀ wọn wá kú sílé.
Àmín ya Allah.
Ọlọ́run àwọn ọjọ́ nílé iṣẹ́ Àlàgúsí Travel and Tours, Ọlọ́run tí ó máa lọ bẹ́ẹ̀.
Àmín.
Ẹni ló yẹ ká tẹ̀lé, mo tẹ̀lé Làgúsí lọ.
Sura wajadna sura.
Alẹ́ ní mọ̀nà ló yẹ ká tẹ̀lé, mo tẹ̀lé Làgúsí lọ hajj.
Sura wajadna sura.
Ọlọ́jọ́ ìmọ̀ lórí kẹ́ máa borí.
Àmín.
Àwọn bàbá wa kí ó sọ látàjọ ṣàìsùn tí wọ́n làbẹ́ ti sáré lọ, wọ́n ti lọ lé ọlọ́ba àdó tí wọ́n.
Àmín.
Gbogbo àwọn afọ àwa tí wọ́n jọ wá àtọ́mọ́ ní ìkànnà tó dóbìnrin tó náà wá tó bá mi tó gbẹ̀mí lẹ́ẹ̀kan, ọlọ́ba àdó tó kálukú wọn. Gbogbo ìyá wa, ìyá tí wọ́n ń kọrin fún abúlé kan tí òun ní àwọn Jésù tó bá wọn dó tì wọ́n. Ọlọ́ba pẹ̀lú ní àwọn ìyá wa, àwọn ìyá wa, àwọn ìyá wa, àwọn ìyá wa, ìyàwó àfọ wa.
Sí ẹlẹ́hàá ni wọn, ọlọ́mọba àṣàlẹ́kọ̀ọ́ yín.
Àmín.
Ọlọ́mọba àdótì yín, ọlọ́mọba kún yín lẹ́nu, ọlọ́mọba dààmú yín, ọlọ́mọba tó ẹ̀yìn àtọ̀kọ́ yín ká.
Àmín.
Ọlọ́mọba ṣàlékún yín, ọlọ́mọba ṣàlékún yín, ọlọ́mọba ṣàlékún yín, ọlọ́mọba ṣàlékún. Ilé iṣẹ́ àgbà tó sì travel àkọsí iṣẹ́ àní kò ní di nígbà tí.
Àmín.
Ọlọ́lá ọlọ́lá.
Wala quwwata illa
Ọlá gbogbo ẹ̀ ní tí mọ́lámù ti mọ̀ lálẹ́ ìmú ara mọ̀jà àwọn afá àwọn èèyàn tẹ́ ti mọ̀ náà kọ̀ọ̀fà tọ́lọ́run ti bọ́wọ́ yìí fi mọ̀ náà ẹ̀ lè fi mọ̀ náà tọ́lọ́run ti bọ́wọ́ yìí fi mọ̀ náà ẹ̀ wò gbogbo àwọn ọlọ́pọlọ káwọn lẹ́yìn tó lè gba ìsìlámù lọ́wọ́ yẹn àwọn tó ń gbọ́n àbá àgbẹ̀dẹ̀ sọ láti ó dàbí yàrá ìtúnà ni sábì ni ẹ̀ àwọn sọ̀rọ̀ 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 ní àhán báwo tí màá fún ní àwọn èèyàn wa ilé àwọn ìyá sàlámù ní mo ti lára rẹ̀ nínú sàlámù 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 ní ọ̀gá mi náà owó nu àwọn nu bẹ́ẹ̀ ló fi rẹ́lẹ̀ yìí náà mú ó gbà sàlámù tó wọ́n di sálábí. Àwọn kìí ṣe lọ́mọ sálábí ìlú sálábí di alàgúsí náà ni alàgúsí sálábí kìí ní alàgúsí kìí ṣe jàmá jàmá alàgúsí ìsókù kìí lọ mọ̀lúdì ní oní ta dé lọrin nígbà mọ̀lúdì kan mú ní ẹ bá ti rí ọ̀nà fún mi, èmi ò ní mọ̀lúdì lẹ́wọ̀ ọba tí ọ̀nà fún mi tí màá rí owó lóṣooṣù ó tẹ akéré jù 1 million ó fi ní fún mọ̀lúdì lẹ̀ ẹ̀rọ oní òkú ẹ ò ní mọ̀ lọ àjọ ń ṣe alàgúsí alàgúsí wa yóò fi mọ́tò èmi wá bọ́lẹ̀ mo lọ sí wá sí mọ̀lúdì nítorí alàgúsí ọ̀bọ́lẹ̀ ó kọ́ fẹ́ bọ́lẹ̀ mo ní ó fẹ́ ti bí mo ní ìjókòó ẹ má torí mi já ìwọ̀ mi ìjókòó mọ́tò ẹ jẹ́ kí èmi lọ ní ju èmi ni mò ń ṣe mọ̀lúdì, èmi ń ṣe wá sí mọ̀lúdì, mi lọ wá sí òkú, èmi jókòó dáadáa so ẹ jókòó tí ní ẹ bá ti rọ́nà ní ẹ má gbàgbé tẹ́yìn bá tó bẹ́ẹ̀ ẹ la ọ̀nà fún mi kí n máa rí ó tẹ̀ kéré jù lóṣù 2 million kó máa wá wá sí yóò gbóná ẹ má jẹ́ wọ́n gbọ́n èyí fún àwọn èèyàn lẹ́wọ̀n Nàìjíríà yìí àwọn èèyàn lọ́nà mi wá ní kí n gbọ́ná ìdáhà tí wọ́n lẹ̀ ẹ gbádùn wọ́n yàrá fún yíṣọ́ àwọn ìjókòó ní ọkọ̀ wọ́n jẹ́ ilé ìwọ̀ rẹ èmi ó lọ bí wá sí mọ̀lúdì ìtẹ̀mí alájì ní àbẹ́sẹ̀ àdúrà fún Mẹ̀dínà ẹ bá lọ́nà àkóbá kò kẹ́yìn ó fi ṣe kọ́ máa ìdínú ọdún fún wa lọ́nà fún wa lọ́wọ́ àti owó mẹ́ ẹ bá ẹ sọ fún àwọn alùsùn náà wọ́n bá ti lè ní ẹjọ́ máa fún mi lóṣooṣù 2 million lóṣooṣù ó kéré náà wò àmọ́ bó ṣe wà máa mánéjì ẹ̀. Mo ní ìjọ, mo ní ọmọ kéwú more than 4,000. Tẹ́bá délé wa yóò ní ẹtì ẹdí báràkì àwọn sójà tí wọ́n jẹun kẹwàá ní kí mọ́ lọ táwọn òbí ọ̀nà wà fún kàtà tó bá tí wọ́n lọ wàá ní mọ́ lọ débi tí wọ́n ọ̀bẹ́ ìgbádùn. Tẹ́bá ti rí ẹkùn ní ìdáyé lóhùn nígbà tí ìlọ sẹ́bọ̀ mo lọ sí wá sí sẹ́fún olówó mẹ́ àlàkùsí ẹ lọ dáwọ́ jọ ẹ̀fọ́ gbogbo àwọn àlùfáà náà gbogbo àwọn ìmọ̀lẹ́ ilé àwọn gbogbo wọn tẹ́bá lè rí ọ̀nà tí màá fi rí tuntun náà lóṣooṣù. Gbogbo táyì ṣe wọn ẹ̀ ní tó tóbi má bẹ̀rẹ̀ wọ́n àwọn ọmọ mọ̀ bọ̀ wọ́n padà mọ̀ lókè wọn ni. Àwọn tí ìrọ́ náà ẹ̀gbà ẹ máa rí kọ́ọ̀dù ẹ sọ fún wọn ẹ bá ti lè rọ́ náà ẹ sọ ṣé bímọ àwa Ibrahim ẹ kọ́ wọn fún sáré tuntun mi ọ̀rẹ́ lóṣù ó gbàgbé Ọlọ́run àbẹ̀wọ̀ arẹ́rìn wọ́n jọ jẹ fún
Àmín Allah.
wọ́n jọ jẹ fún wa ló wá dùn wá gan àti ẹ̀rí bá àṣà ìsùn ní tẹ̀wá tí ìparí ìsìn àti ìjọba náà à ń gbádùn mọ́láàmù mọ́láàmù ló jà kúrò fún yín.
Àmín ya Allah.
Àmọ́ kí lórí máàlámù àtijọ́.
Àtijọ́.
Ibẹ̀ lórí máàlámù.
Màlámù àtijọ́ wọn.
Lórí Adépọ̀jù àtijọ́.
Lórí Adépọ̀jù àtijọ́ wọn.
Mọ́mọ́ jálábò sí oṣù kún eke.
Lórí Adépọ̀jù àtijọ́ wọn.
Lórí Àkàdìbò àtijọ́ wọn.
Lórí Àkàdìbò àtijọ́ wọn.
Lórí Àkàdìbò àtijọ́ wọn.
Lórí Àkàdìbò àtijọ́ wọn.
Mọ́mọ́ jálábò sí oṣù kún eke.
Lórí Àkàdìbò àtijọ́ wọn.
Lórí Àkàdìbò àtijọ́.
Àtijọ́ wọn. Lórí Àkàdìbò.
Àtijọ́ wọn.
Mọ́mọ́ jàlá bó sí òsùnkún èké.
Lórí àkádìbò àtijọ́ wọn.
Lórí àkádìbò àtijọ́.
Àtijọ́ wọn.
Lórí àkádìbò Sábẹ́ mọ́mọ́ jàlá bó sí òsùnkún èké.
àtijọ́. Lórí àkádìbò àtijọ́ wọn.
National item mo fún yín yẹn.
Lórí àkádìbò àtijọ́ wa.